Àfẹ́gbẹ́ kàdá fẹ́ ti ara wa.
Ọyẹ ẹgbẹ́. Àtọwọ́ àti ẹgbẹ́.
Èmi fẹ́ ká yẹgi fún títí tẹ́lẹ̀ ó fi bọ́ lẹ́nu.
Èèyàn mẹ́ta ni máa bẹ̀gbẹ́ jẹ́ o. Adépàdé mọ́ dáwó àtàdépàdé mọ́ sọ̀rọ̀. Alága àwọn ẹni ibi ńlá gbọ́jọ́ pàdé mọ́ wà. Òun ni àtòrí bẹ́ẹ̀ wù tẹ̀ wù.
Kẹ́ owó ṣe.
Bàbá pọ́lìtì.
Ṣé black ní bàtà eléyìí?
Ṣé kẹ̀kẹ́ black ni?
Ẹ ṣé mo sọ fún yín pé owó mo wá gbà ní àná, mo ní ìwà tẹ́lẹ̀, ṣùgbọ́n mo máa avoid sí finish ni. Lẹ́yìn bá ti ń pọ́n táyà, èmi ọmọ sáyẹ̀nsì.
Wọ́n gan wọ́n lọ ń jẹgbẹ́ lórí àbí.
Bẹ́ẹ̀ fọ́nká oúnjẹ alẹ́ rẹ̀, àwọn oníbàtà oúnjẹ àwọn lórí.
Ó Ṣàngó lẹ́jọ́.
Ẹ ṣe kúkú fún àlọ́ lọ́bàtà láti ti rí ẹ̀jẹ̀ sàtà lọ́lọ́ tá ló ń sọ̀gọ́ tí bá sọ etí yín.
Bàbá òkè ògùn ó jìyà.
Ó ní tiẹ̀ ṣe jẹ́.
Èmi lẹ̀mí ọ̀gá. Tẹ́ ẹ bá ń gbọ́ ẹ̀mí ọ̀gá, ẹ̀mí ọ̀gá social media, kò sẹ́rẹ̀ méjì tí jásà èmi rèé. Ọkọ mi, ọkọ mi.
Ìyàwó ẹ̀ lélẹ̀.
Ah, bàbá ọkọ mi, ìmọ̀ pẹ́ yìí ni ẹ sọ fún mi pé wọ́n ń bẹ kí n lọ fún yán.
Ìwọ lọ́nà mi ni àbí mi ni wọ́n nà?
Ẹ ṣọ́ pé mi ń gbè.
Ìdánwò gbóńdá kan wọn ní ọ̀lọ́ ta ní iṣẹ́ ìrìnyàwó mi lé látàní.
Ẹnì kan sùn àṣẹ pé.
Ẹnì ẹ̀kọ́ ránṣẹ́ pé o.
Kí wọ́n jèjì kémi jèjì bí yóò dìbò orílẹ̀-èdè yìí yóò gbowó kó tó dìbò.
Ẹ̀yin méjèèjì ni wọ́n rí báyìí kí n tó lè bá yín ṣe òkú.
Báyìí tó bá ti wọ́gbọ́n lọ, mọ́dà padà mọ́ ayé òní padà bí ayé rẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọwọ́ gbọ́n lọ. Ìpínlẹ̀ àgbọ̀n lọ́jà sí.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ ẹ dín mi ń bẹ ẹ rí i pé kì í sọ méke yóò wúlò fẹ́yìn gan ẹ rí i pé ó ti di kéńdé.
Babaláwo ni.
Nǹkan ẹ̀kọ́ tí sì ń dùn mí ni pé nítorí mo sì kó mi owó cooperative mo gbà. A kò pé báyé èrò ti rí rè ebi ń ṣe kó mẹ ní sáfù wọ́rọ́wọ́. Olóbùkún àwọn màláìka tó ti ọmọ ẹ̀ sí mi. Sọmọlé ilé wọn lọ tí ọmọ fíálẹ̀ yìí sì solúwa rẹ̀. Wọn ò tí ì balance iṣẹ́ rẹ̀ tí wọ́n tẹ̀ sọ́nà ẹ̀wọ̀n tó ti lé ayé.